Anabi sallallahu alaihi wasallam ó ní man la yashkuru an-nasa la yashkuru Allah. Ẹni tí ò bá máa rírí àwọn ènìyàn, tí ò lè dúpẹ́ fáwọn ènìyàn, ẹ ò dúpẹ́ fọlọ́run náà. Yóò tó bá lọ fẹ́ dúpẹ́ fọlọ́run, oore tó fẹ́ dúpẹ́ fún àwọn kan lọ́lọ́run lò tó rẹ̀ ń fi jẹ́ títì ẹ̀. Lẹ́yìn Ọlọ́run, o gbọ́dọ̀ dúpẹ́ fún àwọn wọ̀nyí, àwọn òbí rẹ̀. Ibi tọ́pẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Ọlọ́run ní ẹni ṣukúrú lé wàlíwàlídẹ́, dúpẹ́ fún mi, kó dúpẹ́ fáwọn òbí rẹ̀ méjèèjì. Ìdúpẹ́ fáwọn òbí méjèèjì náà ni pé máa ṣe dáadáa sí wọn, máa ṣe dáadáa sí wọn, máa múnú wọn dùn. Torí pé ogun tó bá dà lẹ́nu, kódà kó di president country yìí, tó bá kẹ́ president gbogbo ayé wa, kó tún di ẹnìkan náà sáà ló bí ọ. Gbogbo tó bá wò nílé ni, bí ìyá rẹ̀ ò bá bí ẹ sáyé, bàbá rẹ̀ ò bá sí ẹ sáyé, níbo ló ti ní? Níbo ló ti ní? Tó bá kẹ́yìn sáwọn òbí rẹ̀, odò tó gbàgbé orísun rẹ̀ ni yóò gbẹ. Táàrin rẹ̀ àtàwọn òbí rẹ̀ ò bá dá, ó ti di odò tó gbàgbé orísun rẹ̀, odò rí ó gbẹ. Ó lè kójọ kó mọ́ lálùbáríkà. Má kẹ́yìn sáwọn òbí rẹ̀ o, gbogbo tí wọ́n bá lè ṣe fún ẹ, ṣàforíjì fún wọn ni. Ẹlòmíì wọn bẹnu wọn bí ọmọ ìyá rẹ̀ ló tọ́ dàgbà, ẹlòmíì ọ̀nkù rẹ̀ ló tọ́ dàgbà, àǹtí rẹ̀ ló tọ́ dàgbà. Ìjọ ló pè wọ́n kẹ́yìn? Òde tọ́lọ̀ ń ṣe fún ọjọ́ ló ti rántí wọn kẹ́yìn? Tó tiẹ̀ mọ condition wọn, ìjọ ló kí wọn kẹ́yìn? Ọ̀gá tó kọ́ ẹ níṣẹ́, ìjọ ló lè kí kẹ́yìn? Ìjọ ló sẹ́ndì owó sí kẹ́yìn? Kódà kó jẹ́ pé ẹ tà yín wàhálà fún. Àáfàá rẹ tó kọ́ ọ ní kéwú, ìjọ wo ló kan ló pè kẹ́yìn? Ìjọ ló kàn sí kẹ́yìn? Ìjọ ọ̀gá tó kọ́ ọ níṣẹ́, ẹni tó fà ọ́ sókè tó bọ́ ọ wáṣẹ́, ìjọ ló dúpẹ́ fún kẹta? Kò dúpẹ́ ọmọ kan nítorí dúpẹ́ fún yín náà ni. Ẹ̀yin lọ́wọ́ bá lóun sábàbí tí mo fi dépò tí mo dé yìí lé ní. Owó àlọ́ gbà mo kàn ní kí n wá dúpẹ́ fún yín náà ni. Ó ra nǹkan lọ fún wọn, òkè kò mọ rírì wọn. Ibi tó rẹ tí máa ń lọ́jọ́ nìyẹn. Ibi tí yẹn ti máa ń láti bọ̀ tán nìyẹn. Ìmáàmù rẹ tó ń kírun lẹ́yìn rẹ gbogbo ìgbà, ìjọ ló dúpẹ́ fún? Gbogbo àwọn mọ́mù wa, àwọn mọ́mù wa wà káàkiri tí wọ́n ń sọ́fà. Ọ̀pọ̀lọpọ̀ ìmáàmù ni ò ní sálárì. Ọ̀pọ̀lọpọ̀ ìmáàmù ni ò ní sálárì. Ìmáàmù sì ń lídìí lọ síwájú Ọlọ́run lójoojúmọ́ lẹ́ẹ̀márùn-ún. Lọ́jọ́jọ́ Rọmọdọ́nù wọ́n tó ṣe gbá, wọ́n tó sáwó. Ìjọ lọ wá rántí ìmáàmù rẹ kẹ́yìn? Àbítẹ́gbà fún wọn lówó sọnù, ẹ wà láwọn àfáà fẹ́ràn owó. Ẹ̀yin ò fẹ́ràn rẹ̀, ò fẹ́ràn rẹ̀ ló kó gbé ẹjọ́. Tí ò bá fẹ́ràn rẹ̀, búnú yìí tó ní kọ́ lè bù fún máàmù rẹ̀. Tí ò bá fẹ́ràn rẹ̀. Ẹ máa tọ́jú àwọn tọ́lọ́wọ́ bá lò tẹ́fín tún yín ṣe. Àwọn àfáà tó lè mọ́ gbọ́ wá sí wọn. Àwọn Ọlọ́run lò tó fi tó fẹ́ sọ ọ́dọ̀ máa lè jẹ́ náà. Àwọn òbí títí àwọn kan bí ẹ sáyé lásán ni, wọn ò lè bí ọ sálè jẹ́ náà. Àwọn àfáà ni wọ́n bí ọ sálè jẹ́ náà. Gbogbo àwọn àfáà tó ń gbójú ló ṣàdúrà fún wọn kan yìí. Gbogbo ẹni tó bá jẹ́ pé inú àdúrà rẹ, àdúrà títí ẹ kò ju ọmọ rẹ nìkan náà lọ, àtìyàwó rẹ, àtiṣẹ́ rẹ, o ò léyìn kan tó lè má da kàn bí àdúrà rẹ, aláìmoore ni ẹ. Aláìmoore ni ẹ. Tó bá jẹ́ pé o ò léyìn kan tó gbúrọ̀ má da kàn pé ah, Ọlọ́run o, lágbájá olóore mi mà ní. Aláìmoore ni ẹ.